أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. Ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Kwara State, èyí tó fi ìlú Ìlọrin ṣe ibùjókòó, bẹ́ẹ̀ ni a wà báyìí láti gbọ́ ìdájọ́ Abdulrahman Bello, èyí tí ó ṣekú pa Hafsat Adéfúlá. Bẹ́ẹ̀ la wà báyìí láti gbọ́ ìdájọ́ níní ẹjọ́ wá sí ìparí, tí wọ́n sì dájọ́ fún Abdulrahman àti àwọn tí ó ṣẹ́kù rẹ̀. Báwo ni ìdájọ́ náà ṣe lọ? Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo wa ni a gbọ́ bí ẹjọ́ ṣe lọ nísìn pẹ̀lú ògo Ọlọ́run. Tá a bá ti wà pẹ̀lú àwọn lọ́ọ̀yà tí wọ́n dúró fún Hafsat, Barrister AA Àjàsá. Ìgbà tí wọ́n pronounce orúkọ Barrister Àjàsá nínú court, àwọn yẹn sọ pé, "Oh, Ajas." Báwọn yẹn ṣe pariwo. Wọ́n sì wá pẹ̀lú Associate Professor Saddam Fọlọ́runṣọ́ Fàgbà nílé ẹjọ́ báyìí. Gbogbo tó ṣẹlẹ̀ nílé ẹjọ́, ẹnu tèmi kọ́ lẹ́ẹ̀ ti gbẹnu àwọn tí ó tọ́ sí, ẹnu wọn náà ni ẹ ti gbọ́. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Ẹ bá wa dárúkọ yín gẹ́gẹ́ bí ìṣe wa fún gbogbo àwọn ará ilé.
Orúkọ mi ni Fọlọ́runṣọ́ Ahmad Hussein, tí gbogbo ayé mọ̀ sí Dr. Saddam Fàgbà.
Ẹ dákun, kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́, lórí pé a lò bí wákàtí 2 ó lé nílé ẹjọ́ lónìí?
Wákàtí 2 àti wákàtí 2.5.
Ó fẹ́ pé Ó fún tó lọ 3 gan báyìí.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí ẹjọ́ náà gùn tó bá wọn lónìí, àti kí ni ilé ẹjọ́ sọ?
A dúpẹ́ fún Ọlọ́run. Gẹ́gẹ́ bá a ṣe sọ ní the last time tá a wá sí court wípé ọjọ́ mi tá a bá pàdé báyìí, judgement ni case yìí máa wà fún. Judgement òun ló wáyé lónìí. Òní ni ilé ẹjọ́ fi ìdájọ́ lélẹ̀ lórí gbogbo ẹjọ́ tá a ti ń ròbọ̀ láti bí oṣù 3 lórí case Abdulrahman Bello àtàwọn mẹ́rin tó kù. Judgement náà la lọ gbọ́ lónìí. Òun ni adájọ́ ń kà láti bí wákàtí 2.5 kí wọ́n tó fi orí rẹ̀ tì sí ibi tí wọ́n fi tì sí nísìn.
Aṣáájú kí ẹ tó máa lọ, mo ní ìfàní láti béèrè lọ́wọ́ yín pé àwọn mẹ́rin kan ń bẹ tí wọ́n kó papọ̀ mọ́ Abdulrahman tí wọ́n fi ń jẹ́ márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni mo ti fẹ́ kẹ́ ẹ gbé àlàyé kí ló ṣẹlẹ̀ lérí wọn, kí sì ní ìdájọ́ lérí wọn.
Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún ẹ̀mí àti àwọn akẹgbẹ́ mi, bá a ṣe ṣàlàyé fúnra wa ní the last time wípé gbogbo ẹ̀rí tí ń bẹ nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí, particularly lórí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí ẹ béèrè yẹn, báwo a ṣe rí gbogbo ẹ̀rí tí ń bẹ nílé ẹjọ́ látìgbà náà, àwọn ò tí ì rí nǹkan kan tí ó lọ́ mọ́ wọn ní ẹsẹ̀. Ṣùgbọ́n àwa kọ́ la dájọ́. Bá a ṣe sọ nígbà yẹn, ní táwọn á lè mọ́ rí, adájọ́ lè rí ni àfi ní ẹnu àti sọ pé báyìí ló ṣe gbọdọ̀ rí nígbà náà. Ṣùgbọ́n lónìí, pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tí adájọ́ review gbogbo evidence wọn, Ọlọ́run ní kó já sí pé báwa ti rí òun gẹ́gẹ́ bí iṣẹ́ tá a kọ́, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ní kí àwọn adájọ́ wa náà rí i. Wọ́n ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin, látòrí ẹnì kejì tí dórí ẹnì karùn-ún, kò sí nǹkan kan tó lọ́ mọ́ wọn lẹ́sẹ̀, kò sí nǹkan kan tó kàn wọ́n, wọn ò ní ipa kankan tí wọ́n kó níbi ìwà ọ̀daràn, ìwà ìpànìyàn tí wọ́n torí ẹ̀ gbé Abdulrahman wákọ̀ tí wọ́n kó wọn pọ̀ mọ́. Nígbà tó sì wá rí bẹ́ẹ̀ yẹn, ilé ẹjọ́ tú àwọn mẹ́rẹ̀ẹ̀rin kalẹ̀ pé kí wọ́n máa lọ lálàáfíà. Wọ́n ti dà wọ́n lẹ̀kan wọn lọ ní bọ́rọ̀ tí wọ́n ṣe mọ́ mi.
Ká lọ sí orí Abdulrahman gẹ́gẹ́. Kí ilé ẹjọ́ sọ nípa Abdulrahman?
Gẹ́gẹ́ bí Gẹ́gẹ́ bí àṣà àwọn tí wọ́n bí wa, wọ́n ní ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Kí ni ìdájọ́ tó lọ lónìí?
Tá a bá ní kí a máa ṣàlàyé bí ilé ẹjọ́ ṣe tó ní sísẹ̀ǹtẹ̀lé láàrin wákàtí 2.5 á lọ wákàtí 2.5 míì yà yín lórí ìdúró yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àlàyé tèmi àtàwọn akẹgbẹ́ mi ṣe fún wa lọ́jọ́ sí náà wípé kódà nínú experience tèmi láàrin bíi 30 ọdún ó dín nǹkan kan díẹ̀ tá a ti ṣiṣẹ́ lọ́ọ̀yà yìí, ẹjọ́ yìí ni àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí tó jẹ́ ẹjọ́ ìwà ọ̀daràn tó wúwo tó yá jù, torí ìjókòó ẹlẹ́ẹ̀keje Ní tòní tá a fi gbàdájọ́ yìí, very unusual. Gbogbo case abẹ̀rẹ̀ case yìí nísìnyí, tó bá kóṣù 3, kò lè tí ì jóṣù 3 lọ. Ìjókòó ẹlẹ́ẹ̀keje la gba judgement yìí, tí ń túmọ̀ sí wípé adájọ́ wa tí wọ́n ṣe ẹjọ́ náà, wọ́n fi ìjẹ́ni Ọlọ́run àti ìbẹ̀rù Ọlọ́run ṣe ẹjọ́ náà púpọ̀, tí wọn ò fi ààyè kó wọ́lẹ̀ rárá, wọ́n fi kalẹ̀ rárá. Kò sí nǹkan kan tẹ́nìkan kan rí ọgbọ́n dá sí kẹjọ́ náà wọlẹ̀ láfi ríbi tá a bá a dé lónìí. Now, nígbà tá a délé ẹjọ́ lónìí, gẹ́gẹ́ bí ìdájọ́, wọ́n review evidence bí wọ́n ti máa ń ṣe nílé ẹjọ́, wọ́n sì rí ìdí rẹ̀ fi múlẹ̀, tí gbogbo ẹni tí ń bẹ ń jòkó náà rí i pé a bí wọ́n ti rí, bí wọ́n ti ń wí bẹ́ẹ̀ náà ló ṣe rí, torí pé gbogbo aná là ń bẹ ń kóòtù nígbà tí wọ́n ń give evidence, tó ń lead evidence ní case yìí. Ilé ẹjọ́ rídìí rẹ̀ fi múlẹ̀ wípé Abdulrahman Bello ó dáràn. Wọ́n ní ẹ̀sùn mẹ́rin ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní conspiracy, ìgbìmọ̀ràn pọ̀ láti ṣe aburú. Nígbà tí wọ́n ti rí, tílé ẹjọ́ ti rí i pé kò sí ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ pé ó gbìmọ̀ràn pọ̀ pẹ̀lú àwọn kan láti ṣe aburú, òun ló ń tó yọ àwọn mẹ́rin tàkọ́kọ́ kú ń bẹ̀, tí ń túmọ̀ sí pé gbogbo ohun tí wọ́n ló ṣe yìí, òun nìkan ló ṣe é, kò sí gbìmọ̀ràn pọ̀ ń bẹ̀ pẹ̀lú ẹnìkankan. Conspiracy ò lọ. Gbàtí conspiracy ò ti lọ, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n kó pọ̀ mọ́ wọn bọ́ ń bẹ̀. So kóòtù convict òun náà fún conspiracy. Ẹlẹ́ẹ̀kejì, òun ni ẹ̀sùn pé ó fi ipá bá Hafsa sùn, ó fi ipá bá lò pọ̀ kó tó pa. Ilé ẹjọ́ review rẹ̀, wọ́n rí wípé kò sí ẹ̀rí kankan níwájú ilé ẹjọ́ tó fìdí ẹ̀ múlẹ̀ wípé tipátipá ló fi bá a sùn. So kóòtù discharge rẹ̀ fún case rape nígbà tí ò sí ẹ̀rí kankan, no piece of evidence in the whole of the proceedings. Kò sẹ́ni kankan tó mention kankan tó jọ mọ́rọ̀ pé ó fipá bá a lò nínú gbogbo ẹ̀rí tí wọ́n fi lélẹ̀. Tí ò bá sì sẹ́ẹ̀rí nílé ẹjọ́, adájọ́ ò lè dá ẹjọ́ lórí ẹ̀sùn tí ò bá sẹ́ẹ̀rí tí ó fìdí ẹ̀ múlẹ̀. Náà ẹ̀sùn ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni kí wọ́n bá ẹ̀yà ara èèyàn lọ́wọ́ èèyàn àbí ní sàkáání èèyàn àti ẹ̀jẹ̀. Ilé ẹjọ́ rí ìdí rẹ̀ fi múlẹ̀ pẹ̀lú overwhelming, tá à ń pè ní overwhelming evidence àti confessional statement ti accused gan, ti ní first defendant fúnra ara rẹ̀, wípé ó jẹ̀bi ẹ̀sùn ìbá ẹ̀yà ara èèyàn lọ́wọ́ ẹ̀ àti ẹ̀jẹ̀ ọmọnìyàn. Ilé ẹjọ́ wa dá a lẹ́jọ́ ẹ̀wọ̀n ọdún 10 fún ẹ̀sùn yẹn àti owó ìtanràn ₦100,000. Tí ó bá wá rówó ìtanràn ń san, kó tún ṣẹ̀wọ̀n oṣù 6 míì ní ìpààrọ̀ ti owó ìtanràn nì. Bí ìdájọ́ count yẹn ṣe lọ́nu. Ẹlẹ́ẹ̀kẹrin tó jẹ́ ti parí ẹ̀, òun ni ẹjọ́ ìpànìyàn. Ilé ẹjọ́ rí díẹ̀ fi múlẹ̀ dáadáa, convincingly, fún gbogbo ẹni tí ń bẹ ní court látara àwọn ẹ̀rí àti gbogbo exhibit tán fi kalẹ̀ àtàwọn ọ̀rọ̀ tí Abdulrahman fúnra rẹ̀ fẹnu ara rẹ̀ sọ ní àgọ́ ọlọ́pàá àti ní DSS office tí wọ́n gbé gbogbo ẹ̀ síwájú ilé ẹjọ́, wípé ó jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn, pé òun ló pa Hafsa pẹ̀lú gbogbo ẹ̀rí tó wà nílẹ̀. Torí ìyẹn, ilé ẹjọ́ wá dá a lẹ́jọ́ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún un tí ẹ̀mí ó fi bọ́ ní ọrùn rẹ̀. Ilé ẹjọ́ tó pronounce sentence rẹ̀ yẹn, wọ́n fún wọn l'opportunity gẹ́gẹ́ bí òfin ṣe gbà á láyè kóun náà sọ ohun tó bá lè rí wí. Lọ́ọ̀yà rẹ̀ lè kọ́kọ́ sọ̀rọ̀, ó bẹ̀ ilé ẹjọ́ kí wọ́n wò ó ṣe torí àwọn ìdí kan tó ṣàlàyé fún ilé ẹjọ́. Ilé ẹjọ́ ní kóun náà sọ̀rọ̀, òun náà sọ̀rọ̀ pé kí ilé ẹjọ́ wo ojú àánú ṣeun, òun nídìí àánú tọ̀. Lẹ́yìn ìgbà tó sọ gbogbo ẹ̀ tán, ilé ẹjọ́ sì wá pronounce sentence wọn wípé kí wọ́n lọ yẹgi fún Abdulrahman títí tí ẹ̀mí ò fi bọ́ ní ọrùn tiẹ̀ náà. Ilé ẹjọ́ wa dá a mọ̀ bẹ́ẹ̀. Wọ́n wá gba gbogbo àwa tá à ń wò wá káàkiri orígun mẹ́rin ayé nímọ̀ràn, pàtàkì jùlọ àwa ọ̀dọ́ àti gbogbo àwa tí à ń lo social media. Wọ́n jẹ́ ká mọ̀ pé bí social media ṣe lóore tó pọ̀, aburú tí ń bẹ ń bẹ ìmọ̀ sábà wúwo ju oore bẹ̀ lọ nígbà míì. Nínú aburú tí ń bẹ ń bí social media, òun ni tó lead sí ìdá ẹ̀mí Hafsa ní Ògodò, tó sọ Abdulrahman náà di ẹni tí wọ́n lọ yẹ igi fún báyìí. Torí ìdí èyí, gbogbo apápátá ká fi orí pípé, orí pípé àti ìmọ̀ ń tà ń ṣe, ká fi lo social media. Ní tí ó ṣe wá ní nfààní, tí ó ṣayé láǹfààní níbẹ̀, òun ni ká lò. Ká má lo social media lọ́nà tí a fi da ìlú rú, tá a fi ba ayé jẹ́, torí wípé social media ni Abdulrahman ó wà nínú tábìrahman ń lò tó fi ba ayé ọmọ ọlọ́mọ jẹ́, tó sì fi ba ayé ara tiẹ̀ náà jẹ́, tó fi sọ àwọn ẹbí rẹ̀ ní orúkọ burúkú. Kí Ọlọ́run kó wọlá Anab Muhammad, kí ó má jẹ́ kí gbogbo wa ó ṣìrìn tọmọtọmọ, kó má jẹ́ ká sì ṣe tọmọtọmọ. Ọlọ́run kó má fi irú èyí sọ gangan ẹnìkọ̀ọ̀kan wa. Èmi àtàwọn akẹgbẹ́ mi náà, à ń gba gbogbo anímọ̀ràn, gbogbo àtàbọ̀ sórí social media, táwọn sọ̀sọ́kúsọ, táwọn wúwikúwi, táwọn ṣèṣekúṣe. Bí ọwọ́ ẹ̀dá ò bá tiẹ̀ tẹ̀ ọ́, Ọlọ́run lúgọ̀dì ọ́ o. Inna rabbaka labil mirsad. Bí ọwọ́ yìí ò bá tẹ̀ ọ́, bá sí rẹ̀ bá bò lọ́wọ́ ẹ̀dá mọ́nìyàn, àṣìírò lè bò níwájú Ọlọ́run. Bí ọ̀rọ̀ judgement náà ṣe rí nìyẹn. Ní kí n tó close ọ̀rọ̀ yẹn, mo fẹ́ ṣe àdúà, àkànṣe àdúà fún gbogbo àwọn tí wọ́n participate níbi ẹjọ́ yìí, bẹ́ẹ̀ látòrí àwọn lawyer Minister of Justice tí wọ́n prosecute, látòrí Attorney General Kwara State àti gbogbo àwọn akẹgbẹ́ wọn, tó fi dórí àwa lọ́ọ̀yà tá a represent family àti gbogbo ìlú náà, tó fi dórí àwọn lọ́ọ̀yà tó represent àwọn olùjẹ́jọ́ tó kù tí wọ́n discharge. Kódà mo fẹ́ dúpẹ́ fún lọ́ọ̀yà tó represent Abdulrahman Bello, torí ìdí wípé tí ò bá sí lọ́ọ̀yà kankan tó wá represent fún Abdulrahman, bó ṣe dúró kó òun ò ní gba lọ́ọ̀yà láti bẹ̀rẹ̀ yẹn, tí lọ́ọ̀yà kankan ò bá jáde wá voluntarily láti wá represent on pro bono ni, àní débi tá a dé lónìí. So lọ́ọ̀yà tó represent Abdulrahman, oore tó ṣe fún wa kò mọ níwọ̀n, torí pé tí Abdulrahman ò bá ní lọ́ọ̀yà, case yẹn ò ní go on. So oore tó wúwo ni lọ́ọ̀yà náà ṣe fún gbogbo àwa tí a ní interest pé òdodo, ìdájọ́ òdodo la fẹ́ lórí case yìí. Kọ́lọ́n kó san gbogbo alẹ́ san rè àti gbogbo àwa tá à ń lọ tá à ń bọ̀ tó yẹ pé òdodo la fẹ́ lórí ọ̀rọ̀ àti gbogbo ẹ̀yìn tá à ń gbọ́ wa káàkiri ayé. Ọlọ́run ò ní fi gbogbo wa sọ gangan aburú irú eléyìí. Gbogbo àwa tí gbogbo ẹ̀yin tí ẹ wá mójútó bẹ́ẹ̀ tí ń gbé ohùn wa sí afẹ́fẹ́ tí gbogbo ẹni tí ò sí nítòsí fi ń rí wa gbọ́ bẹ́ẹ̀, látòrí ẹgbẹ́ tiwa Ògo Ìlọrin àti gbogbo ẹ̀yin outlet tó kù tí ẹ̀ ń gbé kámẹ́rà sí wa lójú ní gbogbo àtẹ̀ ń gbọ́ BBC Yorùbá, Emirates àti everybody, adúgbẹ́ Atótó Arére, BBC Yorùbá, yes, gbogbo wa àti individual àti kálukú náà yọ fóònù tí ẹ̀ ń cover rẹ̀, gbogbo wa pátá la dúpẹ́ fún, torí pé a rí i pé common goal tí gbogbo wa ní náà ni wípé bó o ní ìdájọ́ òdodo ó ṣe wáyé lórí ọ̀rọ̀ yìí. Òun la fi sọra wa di monitoring expert eh? So lórí ẹ̀, kọ́lọ̀ kó san gbogbo wa ní ẹ̀san rẹ̀.
Ẹ ṣe púpọ̀, agbẹjọ́rò.
Àwa dúpẹ́, ẹ máa gbọ́, àwa dúpẹ́ fún ẹ̀ka ìdájọ́ Kwara State, Kwara State Judiciary, tí wọ́n fún wa ní enabling environment láti jẹ́ kí ẹjọ́ yìí kó lọ bó ti tọ́ àti bó ṣe yẹ. Kọ́lọ́n kó mọ̀ da ẹ̀tùrú mọ́ àwọn náà ní ọwọ́.
Ẹ ṣe púpọ̀, ẹ ṣe púpọ̀ sà. Ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín lẹ́ẹ̀kan sí i? Orí ìkànnì BBC Yorùbá la wà.
Orúkọ mi ni Fọlọ́runṣọ́ Ahmad Hussein, tí gbogbo ayé máa ń pè ní Dr. Saddam Fàgbà.
Ẹ jọ̀ọ́, ta ni ẹ dúró fún ní ilé ẹjọ́?
Àwọn family Hafsa, ọmọ tí wọ́n pa, ní èmi àti àwọn akẹgbẹ́ mi dúró fún, àti gbogbo aráàlú tó ní interest lórí case yìí tá à ń pè ní public interest.
Ẹ jọ̀ọ́, ní ìṣẹ́jú àáyá, ṣé ẹ lè sọ fún wa bí ìgbẹ́jọ́ ṣe lọ àti àwọn ẹ̀sùn tí wọ́n dá?
Mo ti ṣàlàyé ẹ̀ lẹ́ẹ̀kan. Wọ́n ti discharge, kóòtù discharge àwọn mẹ́rin tó kù wípé wọn ò lẹ́jọ́ kankan jẹ́, torí pé nǹkan kan ò rò mọ́ wọn lẹ́yìn lẹ́sẹ̀. Wọ́n discharge Abdulrahman náà fún conspiracy, pé it was not established. Wọ́n sì discharge rẹ̀ fún rape, pé òun náà wà established. Being in possession of human parts and human blood, court convict rẹ̀, wọ́n fún un ní sentence ọdún 10 àti fine 100,000, then 6 months imprisonment in lieu of that fine. Wọ́n sì convict rẹ̀, wọ́n sentence rẹ̀ to death by hanging fún homicide.
Bí ìdájọ́ náà ṣe lọ nìyẹn.
Ní báyìí, ǹjẹ́ Abdulrahman ní àṣẹ àti péjọ kò tẹ́mi lọ́rùn lórí ọ̀rọ̀ yìí?
Yes, ó ní opportunity láti pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, torí àwa náà retí ẹ̀, àrètí ẹ̀. Ó ní àǹfààní lábẹ́ òfin Nàìjíríà láti pe ẹjọ́ kò, even títí dé Supreme Court.
Ẹ ṣeun gan sà.
Púpọ̀ agbẹjọ́rò.
Nínú tí a rí ni pé kò tó oṣù 7 tí wọ́n fi ṣe ẹjọ́ yìí, lẹ́yìn tó jẹ́ kó yàtọ̀ sí gbogbo àwọn ẹjọ́ eléyìí tí wọ́n ti ṣe látẹ̀yìnwá. Báwo ni kí lẹ̀yin rí sí eléyìí?
Èyí tí mo rí sí ni wípé efficiency judiciary Kwara State, òun ni Ọlọ́run fi hàn gbogbo ayé yẹn. Pàtàkì jùlọ, tẹ́ bá lórí social media lẹ́nu ìgbà tọ́jọ́ ìbẹ̀rẹ̀, àwọn oníwòrò aláìláńkàlí pọ̀ gan tí kálukú kàn dúró ní kọ́nà yàrá rẹ̀ tí ó mọ wíwòrò wòrò ọ̀rọ̀ tí wọn ò mọ̀ díẹ̀, tí wọn ò débi tí ń ṣẹlẹ̀, tí wọn ò mọ̀ tí ń ṣẹlẹ̀, tó mọ̀ sọ̀sọ́kúsọ. Ee, ará Ìlọrin ti fọwọ́ bo ẹjọ́ Ramoni lẹ́sẹ̀, wọ́n ti jí gbé lọ, gbogbo àwọn ọ̀rọ̀ dáadáa yẹn. Eléyìí tó ṣẹlẹ̀ lénìí lẹ́rìn láàrin oṣù 3 tá a fi ṣe ẹjọ́ tí wọ́n máa ń ṣerú ẹ̀ lọ́dún 8, ẹjọ́ tí wọ́n máa ń ṣerú ẹ̀ lọ́dún 8 níbòmíì, tá a wá ṣe láàrin oṣù 3 nílọrin yìí, èyí ó ń jẹ́ kí gbogbo ayé ó mọ̀ wípé ìlú òdodo nílùú Ìlọrin. Gbogbo ń tàn bá ń sì ń ṣe níbí, òdodo là á máa ń fi ń ṣe. Judiciary wa ní Kwara State náà, judiciary tí ó dáa tó dúró lórí òdodo ni.
Barrister Adémọ́lá Àjàsá, ẹ dákun, ẹ̀yin ni mo fẹ́ béèrè question yìí lọ́wọ́ yín. Fún ìpè tí mo máa ń gbà lọ́dọ̀ àwọn ènìyàn wípé kí ni wọ́n máa ń message mi pé Ògo Ìlọrin, kí lẹ rí ṣe sí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún Ògo Ìlọrin? Kí nípa tí Ògo Ìlọrin ti kó nínú case yìí àti Ìlọrin generally àbí entirely? Kí nípa tí Ìlọrin kó?
Well, ipa tí Ògo Ìlọrin kó àti Ìlọrin generally, gbogbo wa náà la lè rí, because lẹ́ni yìí, tí wọ́n bá ti rí Àjàsá, wọ́n ti mọ̀ pé lọ́ọ̀yà Ògo Ìlọrin ni ó dé yẹn. So látìgbà tá a dẹ̀ ti bẹ̀rẹ̀ case Abdulrahman láti February tí incident yẹn ti ṣẹlẹ̀, láti magistrate court títí tàbí dé high court tàbí gba judgement lẹ́nu, èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo jẹ́ lọ́ọ̀yà f'Ògo Ìlọrin, mo ń ensure pé mo wà ní court all the time. Gbogbo bí proceedings yẹn dẹ̀ ṣe lọ pátá, òun la follow títí tí a fi gba judgement ní èní. Then lára àwọn ipa tí Ìlọrin as a whole tí wọ́n kó, òun ní pé àwọn ọ̀tọ̀kùlúùlú, àwọn èèyàn pàtàkì láwùjọ nínú Ìlọrin, gbogbo wọn ni wọ́n wá sí kóòtù látìgbà tí case yìí ti bẹ̀rẹ̀. Pàápàá jùlọ, èyí tó tún wá jọ wá lójú jù tá a tún rí lẹ́nìí, òun náà ni ti bàbá wa, bàbá Mọ́díbò, Prince Mọ́díbò, tí wọ́n jẹ́ ọmọ bàbá wa Emir ti tèmi yìí, Ṣéwù, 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 wàláhì àti mọ́kàmínà náà látàkàfù dára tó wàlá táṣà wàlá haúlà wàlá quwwata illa billah. So ara wọn náà ní kóòtù lẹ́ni. Nígbà tá a sì ti lè rí bàbá wa Mọ́díbò ti Gèrí, a ti mọ̀ pé a ti rí bàbá wa Emir nìyẹn. So àwọn náà wá láti wá fi hàn, láti wá jẹ́ kí gbogbo ayé mọ̀ pé bàbá wa ọlọ́lá jùlọ Emir Ìlọrin, àwọn náà fẹ́ justice nínú case yìí. Ọlọ́run sì ṣe é, ojú wọn náà ló ṣe tí wọ́n fi ka judgement, tí inú gbogbo ayé sì dùn nígbà tí wọ́n gbọ́ pé wọ́n ní kí wọ́n lọ yẹgi fún Abdulrahman títí tí ẹ̀mí ò fi bọ́ ní ara rẹ̀. In fact, ibi tí inú àwọn èèyàn dùn dé, kò sí everybody ò mọ̀gbà tí wọ́n pariwo síta tí wọ́n nínú kóòtù tó ṣe ń sọ pé ó tó, ó tó, tó, tínú wọn dùn, tí gbogbo wọn dúpẹ́. Irú nǹkan báyìí, òun náà là ń fẹ́. In fact, irú judgement yìí is the best of its kind, because judgement tí kì í ṣe judgement lásán, judgement tó tún encourage àwọn èèyàn, tó tún advise àwọn èèyàn, both the councils and the society at large, wípé ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí, anybody tó bá ń jáde, ẹ máa jẹ́ ká àwọn èèyàn mọ ibi tẹ́ ń lọ. In fact, ẹ bá wà níbi tẹ́ ẹ lọ gan, bó tẹ̀ jẹ́ pé fake call lẹ fẹ́ make, ẹ kàn gbé sétí bíi pé, "Hello, daddy lágbájá, bọ̀dá mi, àǹtí mi, ọ̀dọ̀ lágbájá mo wà," kó àkójẹ́ fake calls. Ká ní irú bẹ́ẹ̀ ṣẹlẹ̀ lọ́dọ̀ Abdulrahmani nígbà tí gẹ̀yẹ́ wà bẹ́ẹ̀, the responsibility kó má rí lò, kó sì má ṣe nǹkan tó ṣe yẹn, torí yóò ti mọ̀ pé wọ́n ti mọ ibi tó wà. Tóun bá dẹ̀ ṣe nǹkan fún wọn, á wá mú òun, òun náà ní first suspect. So nínú ìmọ̀ràn tí ilé ẹjọ́ gbà wá, òun nìyẹn nígbà tí wọ́n give judgement tán, pé kí gbogbo wa o, tá a bá ti ń lọ anywhere, ká make sure pé à ń communicate pẹ̀lú àwọn èèyàn wípé mo ti wà níbi báyìí sí.
Mo ti kó ń bí ibi báyìí ni mo tún wà ń sìn, ọ̀dọ̀ lágbájá ni mo wà ń sìn. So ẹ jẹ́ kí gbogbo wa náà ká lẹ́ni lẹ́sìn látara ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí. Ọlọ́run ní jẹ́ kí ìṣẹ̀lẹ̀ aburú kó ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa.
Ẹ ṣeun gan, adúgbò fún yín.
All right.
Pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá tún ní ìbéèrè, Ọlọ́run ní kẹ́yìn wà ní àrọ́wọ́tó wa, á tún pè yín. A dúpẹ́ fún yín, Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. Alhamdulillahi rabbil alamin. Òun náà ni a ti gbọ́n ní ṣókí. Ilé ẹjọ́ ti dá ẹjọ́ Abdulrahman àti Hafsọ, léyìí tí wọ́n kọ́kọ́ dá ẹjọ́ àwọn mẹ́rin tí wọ́n kó papọ̀ mọ́, gẹ́gẹ́ bí Afa Abdulwasi Ahmed àti gbogbo ayé mọ̀ sí Olóhùn Méje. Ilé ẹjọ́ ní kí wọ́n máa lọ láyọ̀ àti àlàáfíà, tí wọ́n jẹ́ àwọn mẹ́rin bẹ́ẹ̀, wípé wọn ò mọwọ́, wọn ò mẹsẹ̀, kọ́lọ́mọ́jà kárí àkóbá. Bákan náà, ilé ẹjọ́ dá ẹjọ́ fún Abdulrahman fún wípé wọ́n bá páàtì èèyàn àti ẹ̀jẹ̀ èèyàn lára rẹ̀, wípé kó lọ lo ọdún 10 pẹ̀lú fáìní ₦100,000. Tí ò bá wá rí ₦100,000 ń san, yóò tún fi sun ẹ̀wọ̀n oṣù 6 mi, yóò máa jẹ́ ọdún 10 àti oṣù 6. So yàtọ̀ sí eléyìí, ilé ẹjọ́ wá gbé ẹ̀sùn tí ń jẹ́ ẹ̀sùn apànìyàn dìde pẹ̀lú ìwádìí tí wọ́n ṣe, ó yé gbogbo ayé. Ilé ẹjọ́ sì fi wọ́n jẹ́ lóǹtẹ̀ wípé Abdulrahman pa Hafsa ní pẹ̀lú ìmọ̀ọ́mọ̀ ló fi pa. Ilé ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ wá fún ní ẹ̀wọ̀n èyí tí ìdájọ́ ìyẹ́gi fún ni títí tẹ́mi ò fi bọ́ lára ẹni òní wọ́n dá fún Abdulrahman. So onídìí eléyìí, ilé ẹjọ́ sì tún gba gbogbo anímọ̀ràn wípé gbogbo ibi tá a bá ń lọ láyé, ká make sure pé àwọn mọ̀lẹ́bí wa, à ń jẹ́ kí wọ́n mọ ibi tí à ń lọ. Gbogbo àwọn tí wọ́n fara káásá nínú ìṣẹ̀lẹ̀ yìí, bíi àáfàá rẹ̀ tí ó máa ń lu bàǹdírì fún tó bá jọ lọ program, tí àáfàá ò mọwọ́ tí ò mẹsẹ̀, àti gbogbo àwọn yòókù, Ọlọ́run dákun àbíọ́ mọ́sà, gbogbo tí wọ́n ti sọnù nínú ìfarakásá ìṣẹ̀lẹ̀ yìí, Ọlọ́run dá padà fún wọn o, Ọlọ́run dá padà fún wọn o. Wá wọlá pé ẹ̀mí mímọ́ làwa náà fi ń ṣàdúrà fún wọn, má jẹ́ káwa náà kó sínú àkóbá, má jẹ́ àkóbá, àdábá, ọ̀rọ̀ lọ́rọ̀ àti mọ́. Ọlọ́run dákun, má jẹ́ ó ṣẹlẹ̀ sẹ́nu kọ̀ọ̀kan wa. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa fi eléyìí, a máa fàsìkò yìí dágbére fúnra wa. Tá a bá tún ní information tó jẹ́ tuntun tó yẹ ká gbọ́, pẹ̀lú ògo Ọlọ́run, a tún jẹ́ àmọ́ gbọ́. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.